Máa bá ọ̀rọ̀ lọ. Àwọn tó béèrè lọ́wọ́ mi pé kí ló máa ń fà tí omi fi máa ń yọ ní ọyàn obìnrin, mo ti sọ rí, màá tútù sọ. Tí level prolactin obìnrin tó bá ti pọ̀ jù, omi máa ń yọ, ó máa ń jẹ́ kí omi máa yọ. Kò sí nǹkan tó fi ń ṣèyàn, obìnrin ò ní lóyún, omi á kàn déédéé máa yọ. In fact, tí ọkùnrin bá fa ọyàn obìnrin jù, omi á máa yọ ní ọyàn obìnrin. Àmọ́ nǹkan tí ò fi da, tó fi dangerous ni wípé obìnrin tó bá ń wá oyún, oyún ò ní tètè dúró sí irú ara obìnrin bẹ́ẹ̀, nítorí wípé tí omi bá ti ń yọ lọ́rọ̀ ní ọyàn obìnrin, ó máa máa send signal sí brain ẹ pé bóyá ìsídà pé bóyá o lóyún àbí bóyá ò ń tọ́ ọmọ lọ́wọ́. So kò ní jẹ́ kí oyún kó dúró lára obìnrin tí omi bá ń yọ ní ọyàn ẹ̀. Level prolactin yẹn òun ló high, so wọ́n máa ń lọ rí doctor tó máa ń fún wọn ní tablet tó máa ń bá wọn correct ẹ̀ àbí tó máa ń dry omi yẹn off. Àìjẹ́ bẹ́ẹ̀, obìnrin tó bá ń wá ọmọ, tó fẹ́ lóyún, tó bá omi bá ti ń yọ lọ́yàn ẹ̀, ó máa hard kí ọmọ tó kóyún tó dúró sí ara ẹ̀, because ó ẹ̀ brain yẹn, kíní yẹn a máa sọ fún brain yẹn wípé ó ń tọ́mọ lọ́wọ́ àbí ó wà ní oyún, so kò ní lè lóyún. Bó ṣe rí nìyẹn. Then nǹkan míì tí mo tún fẹ́ sọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sá fún okó, one of the ways tí obìnrin máa ń tètè fi reach menopause òní tóbìnrin bá ń sá fún okó. Tóbìnrin bá ń sá fún okó, tó ó máa tètè reach menopause, because ibi tí okó òde, tí okó òbò, tí okó òdó kò ní lè produce egg tààrà débi wípé yàn menstruate. So tí obìnrin bá ń sá fọ́kó, tóbìnrin ò dókó dáadáa, obìnrin míì tó yẹ kó wọ menopause at the age of 50, ìgbà tó bá ti tó ti ń dúró ọdún 3, ọdún 2 tó ò ti dóko, ó máa tètè hasten up time tó yẹ kó bẹ̀rẹ̀ menopause ni. Tó bá yẹ kó bẹ̀rẹ̀ menopause ní at the age of 50, tó dẹ̀ ti ń sá fọ́kó from 40 kíní, ó ṣeé ṣe kí menopause ẹ kó lọ tètè yá. Ó yẹ kó bẹ̀rẹ̀ ní 50, but then nígbà tó dẹ̀ ti ń sá fọ́kó, wàá lọ bẹ̀rẹ̀ bí 45. So okó dídó àti pé there is something called pheromones lára, bóyá pheromone or pheromones lára ọkùnrin. Wọn ní obìnrin tó bá ń fi ara nu ọkùnrin dáadáa, tóun àtọkùnrin jọ ń gbé, body ẹ̀ àti body system ẹ̀, ó máa acclimatize mọ́kùnrin yẹn débi wípé ó máa mọ̀ wípé ó ń fara run ọkùnrin. Wọ́n ní obìnrin tó bá dẹ̀ ń dóko lẹ́ẹ̀mejì láàárín ọ̀sẹ̀, ó hard kírú obìnrin yẹn kó tó tètè wọ menopause. Bẹ́ẹ̀ obìnrin tí ó bá ń sá fún okó, tó di wípé ẹ̀ẹ̀kan lóṣù, ẹ̀ẹ̀kan lóṣù 2 ló ń dóko, irú àwọn obìnrin yẹn, menopause máa ń tètè yá fún wọn, máa ń tètè wọ menopause unusually. So nǹkan tó dá sí ni wípé ìwọ tó bá wà ní ilé ọkọ ẹ àbí ìwọ tó bá tiẹ̀ ní boyfriend níta, please, yeah, tó bá ti ń tè, mò ń bọ̀ lórí yẹn, tó bá ní boyfriend níta àbí tó bá ní partner, máa dóko dáadáa, because okó dídó fóbìnrin dáadáa kò kí ń jẹ́ kóbìnrin tètè wọ menopause. Bẹ́ẹ̀ tó bá mọ̀ pé o mind pé o ti bímọ tán, o lè sá fókó, but ó ní health implication náà. Bẹ́ẹ̀ tó bá mọ̀ pé o sì wà lórí pé o fẹ́ máa ṣe nǹkan oṣù dáadáa, o fẹ́ kí nǹkan oṣù ẹ wá dáadáa, o dẹ̀ fẹ́ sì fẹ́ ní tendency pé o sì fẹ́ bímọ, òun láti máa dóko dáadáa. Fún ẹni tó sọ wípé òun máa ń taste milk ní ọyàn obìnrin, kò sí nǹkan tó fi ń ṣèyàn, but prolactin irú obìnrin yẹn, prolactin level ẹ̀ ó high, ó lè lọ rí doctor. Tó bá jẹ́ obìnrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá jẹ́ obìnrin tó sì ń wá ọmọ, ó lè wà hard fún láti lóyún because ó máa ń cause infertility. Nítorí kò dẹ́ ń ṣe pé bóyá ó láìsàn, ó kàn jẹ́ pé brain ẹ̀ á máa sọ fún ara ẹ̀, fún system ẹ̀ pé ó ń tọ́mọ lọ́wọ́, torí ìgbà tá a bá ń tọ́mọ lọ́wọ́ ló yẹ kí ọyàn máa ṣẹ omi. So brain ẹ̀ á máa sọ fún body system á máa.